Mọ̀rí yóò ní bàjẹ́ o. Iná bá wọlé òkùnkùn ńlá ti sálọ o, iná ràn ta ló máa jó. Iná ti ràn, ẹ fetí síbí. Ẹ bẹ̀rẹ̀ ẹ mú jó, iná ràn, iná ràn, ó kọ́ ọmọ tí yóò tọwọ́ bẹ́ẹ̀rù. Iná ràn, ẹ sì dí wúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́, súnmọ́ mi dákun dákun bèbí mi, kóró téètì pátápátá. Iná ti ràn, ẹ fetí síbí. Ẹ bẹ̀rẹ̀ ẹ mú jó, iná ràn, iná ràn, ó kọ́ ọmọ tí yóò tọwọ́ bẹ́ẹ̀rù. Iná ràn, ẹ sì dí wúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́, súnmọ́ mi dákun dákun bèbí mi, kóró téètì pátápátá. Sísí wò mí lójú náà. Sísí wò mí lójú náà. Ẹ wo bó ṣe fáyín ni. Bèbí ẹ ń sọ̀rọ̀. Dákun ká lọ wà mọ́lẹ̀ mi, òṣèré ojú ó kọ bí àmọ̀nàmọ́ná. Gbogbo ara ń kọ bí àjòlọ, onímùsùn sí ju kẹlẹ́. Gbogbo bọ́ìsì wọn pàtẹ́wọ́. Wá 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 wá. Obìnrin bá dára bí oníwà. Tó bá gba kọ́bọ̀ kan àbọ̀ mi ò lè fẹ́. Obìnrin bá dára bí oníwà. Tó bá gba kọ́bọ̀ kan àbọ̀ mi ò lè fẹ́.
Ah! Mo ní lọ́tọ̀ lọ́tọ̀, lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ. Àrà ọ̀tọ̀ látúgbé wọlé lónìí. Ó yàtọ̀. Eléyìí tẹ́ ẹ bá lánàá, òun kọ́ lẹ máa bá lónìí. Ẹ̀rọ wọ́n tá a gbé wọlé yẹn, ó ṣe kí ni? Ó ṣàpòríporì, ó kọjá bìkíábù. Ẹyin ìṣó gbangba títì káwo tó fẹ́ dánwò. Gbé ṣàkárẹ̀ ẹ̀ sọ̀hún. Adékúnlé Adédèjì, ọmọ wọn níléṣà, ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́ òdì, ọmọ Adédèjì, ọmọ ríṣàwẹ̀, mo kí ọ o, bó o ní iṣó wà. Babalágẹrọ yányùn lẹ́rù rẹ̀ àwé. Melody Melodies, Melody Melodious, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín o, ẹ kú àbọ̀. Ikechukwu Chisi Daniel, I can see you, ẹ ṣé. Rachel Ṣọlápé Akíntẹ̀wẹ́ Ikúbìsẹ́yìn. Rachel Ṣọlápé Akíntẹ̀wẹ́ Ikúbìsẹ́yìn, mo kí yín o, ẹ kú àbọ̀. Mẹ́ló mẹ́ló mẹ́ló, àwọn tèmi ní Texas ní. Henry George, àwọn tèmi ní Atlanta, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, mo ló máa ṣá prápra lónìí. Ó máa la tọbọgí lónìí lórí ètò ẹ. Kú mẹ́ẹ̀.
Mr. Campari.
Mr. Campari rèé, Adéwálé Aláyùbá, Adéwálé Àyùbá, Bọ́bú Master, Bọ́bú King ọ̀rẹ́.
Mr. Campari, àṣẹ tí ẹ̀yà kàbáyé ṣé torí mo di ìsáyà ẹni kí wá Kawasaki, kí wá gba gúdígudí, tí bá gba gúdígudí kí wá gba bẹ̀ sùn sáyà, tí bá sì sùn sáyà ká wá gba bẹ̀ ṣàkọ́bà, tábà tí wá ṣàkọ́bà kí wá gba bẹ̀ di ìsìn. Láláì education àṣẹ tí ẹ̀yà kàbáyé.
Ọlọ́mọge Cinderella.
Alright, Mr. Campari nù, Mr. Campari. Evangelist Chinyere Oyero, I can see you. Welcome to the show. Hey, Ṣọwọ́yàrá láti Dayọ̀ Agboola Radio TV. Lónìí ọjọ́ Thursday, ọjọ́ 17 oṣù kínní, ẹ wò ó, oṣù kínní ọdún 2018. Mo ní àtúntí gun àkàsọ̀ ọdún yìí lọ, àkàsọ̀ ọdún yìí àtúntí gun lọ. Yes kẹ́, yes Colombia, ìgbà wo la ṣe Happy New Year náà? Ó ti dijọ́ 17 tá a já ẹ. Yes. Èmi lẹ gbé, èmi lẹ jù, na you sabi. Lọ bí wọ́n léèrè. Kí lẹ gbé, kí lẹ jù, I don't know. Eh?
Olúdìran Ọmọníyì, Olúdìran Ọmọníyì, mo kí yín o, ẹ kú àbọ̀. Àwọn tèmi láti Nàìjà, wọ́n ti wọlé o, wọ́n gbórí wọlé, wọ́n ti ti Nàìjà dé. Ẹ kú iṣẹ́ Olúwa tẹ̀rẹ̀ ṣe Nàìjà. Adéníkẹ́ Ajíbádé Abọ́rìṣàdé, àwọn Femnic, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo ní tẹ́ bá ti jẹ, tẹ́ bá mú tán tọ́lọ́ ń pèsè fún yín, ẹ jẹ́ rántí àwọn èèyàn tí wọn ò rí jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, nǹkan tí family lọ ṣe nìyẹn o. Àwọn Abọ́rìṣàdé, Ọlọ́run ṣọ́ wọn lọ láyọ̀, Ọlọ́run ṣọ́ wọn bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ wò ó, mò ń bọ̀ nílé, àbọ̀ wá ṣe party ẹ̀. Ẹ ṣeun, mo kí yín, ẹ kú àbọ̀. Adéníkẹ́ Ajíbádé Abọ́rìṣàdé, àyà Mr Tóyìn Star, bó o ní kí ló lọ́ floor? I can see you. Doris PH, mo rí ẹ̀yin náà o. Doris PH, bó o ní, bó o ló ṣe ń lọ? Ó ṣe prapra. Adéníkẹ́ Elliot, I can see you. God bless you. Welcome to the show. This is Sowon'ya right from Dayo Agboola Radio TV. Yes, we are transmitting live from Babalonta Digital Studio. Yeah, we are based in Baltimore, in Maryland, in America. Yes, if you are just entering into the show, this is Sowon'ya. Go to the Google Play Store, go and download our radio app, Dayo Agboola Radio TV. You see it on radio on the Google Play Store there. Download it, it's free of charge, free of charge. Then you can join us on these pages on Facebook, Samis Dayo Agboola. Yes, that very one. Babalonta, yes, this one. Dayo Agbo Radio TV, yes, this one. Dayo Agboola Radio TV, yes, this one. So you can join us on those four channels. Then you can go to the YouTube, just type Dayo Agboola there. Dayo Agboola. That is Dayo Agboola. Put it on YouTube, then you see everything we are doing in our station. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ mọ̀ jẹ́ ìbò pọ̀ lónìí. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà. Adéníkẹ́ Elliot, ó yá, ẹ Judi Judi nbí ó bá wà ó rè. Dixon, kí ló dé? Kí lájọ wà pọ̀?
Oya Dixon, Dixon.
Èmi ò tí ì mọ Dixon o. Ó ní bò bá gbówó wá.
Mo mọ Dixon. Ẹ̀yin tèmi dúró. Àbí ti dé, ẹni tá ti retí ti dé o. Ẹ ó gbà ń sẹ́yìn o.
Wọ́n bẹ́ẹ̀ jọ ẹ.
Ẹ̀yin tèmi dúró. Àbí ti dé, ẹni tá ti retí ti dé o. Ẹ ó gbà ń sẹ́yìn o. Ẹni tó lè náwó kó sún sẹ́yìn, kó sún sẹ́yìn.
Ẹ tí ò bá lè jó kó sún sẹ́yìn.
Ẹni tó lè náwó kó sún sẹ́yìn.
Ijó parawu, ijó parawu ní tòní.
Náwó náwó làwa ń fẹ́. Náwó náwó làwa ń fẹ́. Dixon yìí ó jẹ́ dọ́là.
Ó jẹ́ dọ́là.
Ó jẹ́ euro.
Ó jẹ́ euro.
Ó jẹ́ pounds.
Ó jẹ́ pound.
Ó jẹ́ náírà ní.
Ó tún jẹ́ náírà.
Ẹni bá rí kó.
Ó ṣe wá jẹ pé náírà náà fi parí ẹ̀. Kọ́lọ́hún ó gbà wá. Ó jẹ́ pound, ó jẹ́ euro, ó jẹ́ pounds, ó jẹ́ dọ́là, ó wá fi náírà lé. Kọ́lọ́hún ó gba náírà.
Dixon yìí ó jẹ́ dọ́là. Ó jẹ́ euro. Ó jẹ́ pounds. Ó tún jẹ́ náírà nílé. Ẹni bá rí kó bẹ́ẹ̀ rí. Mo máa bí Dixon o, ajá tèmi kò lè gbàgbé olóore. Mo ṣe gbóhùn sókè, ó jẹ́ dòdò ẹ̀gàn. Àlàyé ni Dixon, àwọn Fẹ́mi Adé ìlànà Mr. Scooby-Doo. Ọkọ̀ táyé ló
Bẹ́ẹ̀ bá gbàgbé, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o láti Dayo Agboola Radio TV. Màmá wípé mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́. Màá ní mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Èmi dé, ẹjẹ́ kólókó ó máa roko, mo dé, ẹjẹ́ kọ́lọ́nà ó máa yẹ̀nà. Gbogbo olórin tó ń bẹ ní Maryland, gbogbo yín mo kí o. Àtẹ̀yìn tó yẹ pé ẹ ti Nàìjíríà wọlé ni, gbogbo yín mo kí. Tí ẹ bá ń gbọ́ mi, bàbá ló ń tá ló kí yín.
Oní bàbá ló ń ta ló ṣe. Hello, how are you? Yes, sure, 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 sure to you. Eh? Adéwálé Aláyùbá, Adéwálé Àyùbá, Aláyùbá tí wàá mọ̀ lẹ́nu. Nbò lónìí kan wà tó ń jẹ́ Ọlálékan Aláyùbá, Aláyùbá tí wàá mọ̀ lẹ́nu. N ó gbóni lẹ́nu ẹ̀, n ó gbé fún ọmọ bàbá mùkọ́mùkọ́, n ó gbé fún ọlágbájá ọmọ ìyá onípọ̀mọ́, n ó gbé fún Mr. Zubidu. Kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn, yes. Náwó náwó làwa ń fẹ́, tó bá lè jó làwa ń fẹ́. Pàdé mi sàlẹ̀ jọ, pàdé mi sàlẹ̀, ó ń dà ẹni bá rí kó bẹ́ẹ̀ rí kó bẹ̀. Pàdé mi nísàlẹ̀. Ayin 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 ayin. Ó kọjá àbíkíáfù. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán o. Àfẹ̀yí tẹ́jẹ̀ ó ba tẹnu ẹ̀ jáde. Màmá wípé àgbàlẹ̀tù ọmọdé làwọ́. Àwọn làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Ìjàkadì kọ́, ìjàkadì kọ́, ajúra wa lọ, ìjàkadì kọ́. Lágbájá gbọ́ sókè.
Oníbàtà yóò kárẹ̀. Ṣé bí Nàìjà nìyẹn o? Sisi.
Mo kí gbogbo wa kú ọdún tuntun o. Kódà báwọn máàcì ọdún tuntun náà ṣì ní. Kí ni ìmọ̀ràn tiẹ̀? Kí ni plan tiẹ̀? Kí lèrò tiẹ̀ lọ́dún tuntun? Ọ̀pọ̀ wa la máa yíwà tá à ń ṣe lọ́dún tó kọjá la máa yí padà. Àyípadà o. Ọdún míì látúmù yìí. Ìjà promise àti yípadà. Prince T. Alosons, I can see you. Prince T. Aloson, God bless you, I can see you. Yeah.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹgbẹ́jọ́ ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gángan ẹgbẹ́jọ́. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹgbẹ́jọ́ ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gángan ẹgbẹ́jọ́. Góńgó kó góńgó kó góńgó kó góńgó kó góńgó kó. Pàdé mi nísàlẹ̀.
Orin lágbájá rèé, ọmọ bàbá mukọ́mukọ́. Ọmọ yìí onípọ̀mọ́ fúnra rẹ̀. Kú òun bẹ̀ fún. Ayín. Yéé. Ẹ̀hẹ́. Wàá ṣeré ọmọ.
Àwọn dà.
People, are you ready to do something freaky? To get busy, better watch your waist now, 'cause we're going right down to the floor now. Meet me right down, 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 down.
Nígbà tó rìn jáde ń gbà ń. Ọ̀tà lọ bí nǹkan mi.
O bá lọ party tí wọ́n bá jó wọn ti play orin wà láìtàláì sọ́bíláì. Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Ọ̀làgbájá ọmọ ìyá onípàmọ́. Lágbájá ọmọ tàmẹ̀dù tàmẹ̀dù ọmọ lámùrín lámọ̀rín ọmọ làkàṣègbè.
I get on down. Get on down. I get on down. Get on down. Ọmọge káńbọ̀. Lọ́wọ́ ẹ̀ lókè. Lọ́ka ẹ̀ lókè. Ọwọ́ kan péré. Kò mọ́lẹ̀. Kò mọ́lẹ̀. Kò mọ́lẹ̀.
Ṣọwọ́yá náà ló ń dàtẹ́gùn láàmú báyìí.
Get on down. Get on down.
Ṣọwọ́yá bàbá ètò.
Get on down.
Ètò ní Ṣọwọ́yá. Mo létò tó ń da ètò láàmú. Ètò tó ń da tẹ́gùn láàmú. Ètò tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣe kẹ́ ẹ mọ́ gbọ́. Pàdé mi nísàlẹ̀. Pàdé mi nísàlẹ̀.
Pàdé mi ní kóńgó. Kóńgó.
Ẹ pàdé mi ní yàrá àkéde ẹyin. Let's get down. Let's get down under. Ẹ pàdé mi ní yàrá ìkéde. Debbie Umar, àbúrò mi ọ̀wọ́n, bò ní ẹ kú àbọ̀ sórí ètò. Pàdé mi nísàlẹ̀. Ẹ pàdé mi ní yàrá ìkéde. Ẹyin below. Pàdé mi ní yàrá ìkéde. Below, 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 below.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó o. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Kúlẹ̀.
Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production.
The ultimate in audio visual. Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Sọ́wọ́n yá yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà, tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ́.
Ẹ wò ó, Ṣọwọ́yá lẹ́tò tó lóyin ládùn, Ṣọwọ́yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Dayọ̀ Agboola Rédíò TV láti bím láti the world. Ee Oyèkúnlé, ee Adékúnlé, Adékúnlé Augustine, bó o ní? Ee òyìnbó olórin, wọ́n ní ẹ̀kú ètò, bó o níṣẹ́ wa. Délé Thomas rèé, alóyin lóhùn one of Houston, Texas. Ó ní Délé hip hop, let's go.
To maintain if you wanna celebrate, 'cause juju music has come back to stay. They say juju is there. That's how they go back to try to reform it there. Juju we never there. We got the vibes and the flow, we are feeling there. They say juju is there. That's how you go back to try to reform it there. Juju we never there.
Délé Thomas, alóyin lóhùn, go there.
If you don't know, you got to know. Délé Thomas tún ti dé. Juju ìgbọ́dọ̀ tún gbélé. Délé Thomas gbèrèdè. Alóyin lòún gbèrèdè. Délé Thomas tún ti dé. Juju ìgbọ́dọ̀ tún gbélé. Délé Thomas gbèrèdè. Alóyin lòún gbèrèdè.
Bínúbínú kó máa bí.
Ẹ tó bá bínú kó má bínú, torí high blood pressure ló máa ń fà.
Pẹ̀gàn kó máa pẹ̀gàn.
Ìwọ pẹ̀gànpẹ̀gàn, ó jẹ́ pẹ̀gàn lẹ̀ kó ṣe oore.
Halẹ̀ halẹ̀ kó máa halẹ̀.
Tó o bá halẹ̀, fi halẹ̀ lẹ̀, má halẹ̀ mọ́.
Ṣìkàṣìkà jáwọ́ nínú.
Ìwọ oníkà, jáwọ́nú ẹ̀.
Ewúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀.
Ewúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀.
Kí ni yóò polówó rẹ̀ ṣe?
Tí ò bá lájẹ́, kò lè polówó ẹ̀ jẹ́.
Tó ní kẹ́ni máa gòkè àlọ́.
Ṣe rí tàkùn tó bá derin mú? Wọ́n ní tòun terin ló jọ ń lọ, erin máa wọ dànù ni.
Délé Thomas.
Délé Thomas, àwọn bàbá ló ń tàré, àlóhùn lóhùn wá lọ fún sí Texas. Mo ní mo kí gbogbo yín sórí ètò Ṣọ́wọ́nyá ẹ̀. Bó o ní ẹ̀kú àbọ̀, ẹ̀kú ìgbádùn náà, ìgbádùn mẹ́ẹ̀tì rẹ̀, ìgbádùn unlimited, yes. Minister of enjoyment rẹ̀, bàbá ló ń ta. Minister of ìgbádùnment, bàbá ló ń ta. Ẹ ta ta ta.
Some people just dey yarn say juju don die. Me, I dey make them realize I big time lie. This said day why Dele Thomas right on the radio to make you high. Let me have the mic, make I bless the beat.
Má jẹ́ lọ dẹ́ẹ̀bù sápá right àbápá left kí n má lọ forí gbá máikrófóònù. Tàbá dàbẹ̀ sápá ọ̀tún, tàbá níbẹ̀ kọ́ ẹ gbà bẹ́ẹ̀ ilé dàbẹ̀ sápá right kẹ́ forí gbá nǹkan.
Whiskey, brandy, Chelsea, NS. Wo bí ṣayọ̀ ṣe pọ̀ gan ní pàtó.
Okay.
Small boys tó bá fẹ́ ṣayé.
Ẹyin.
Máma mú jù tó bá ti fẹ́ ṣayé.
Ẹ má rò ó.
Ti dé pàtí, pàdí mi mo ní kó rọra jáde.
Àlùfáàsì rèé látọ̀dọ̀ Délé Thomas.
Délé Thomas gbé tuntun dé. Ìjìnlẹ̀ orin àdìtú èdè ṣóun látún gbé dé. Délé.
Tí a kò jẹ́ kájọ máa nà kẹrẹ má fa gbogbo.
Ó ní tó o bá ti dé party, má nàgẹrẹ, má nàgẹrẹ tó nàgẹrẹ listic.
Ọ̀rọ̀ tó fọ́mọ lọ àbí ṣókí lọ́bẹ̀.
Ẹ tí ẹ lè quantify ọ̀rọ̀ wá ní àbọ̀ ọ̀rọ̀, bóun náà yẹ lè sọ pé àbọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ pé iyán ni wọ́n sọ pé í sọmọlúàbí gbọ́ iyán náà nù ẹ̀yìn. Délé Thomas gbérin dé, alóyin lóhùn gbérédé. Mo ní Délé Thomas fúnra rẹ̀, òṣèré olórin tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè Amẹ́ríkà, alóyin lóhùn one of two Texas nìyẹn. Tẹ́ ẹ bá ń gbọ́ CEO Gọ́bí ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ nu ẹ̀yìn dónẹ́nẹ́ Fẹ̀bí Ṣọlá, kí lórí sọ sí ẹ̀yìn ẹ̀ dónẹ́nẹ́. Fẹ̀bí Ṣọlá bá gbà níyèrè ọ̀nà mo tún gbà wọlé nìyẹn. Ọmọ wọn nílẹ̀ Olújì, Fẹ̀bí Ṣọlá Fágbàmíyẹ̀ dónẹ́nẹ́ lélẹ́yìí rẹ̀ dónẹ́nẹ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ túmọ̀ ẹ̀ má bí mi. Òun Fẹ̀bí Ṣọlá lẹ̀ ń gbọ́ òun. Ẹ ṣáà mọ̀ pé àti gbé wá sórí ètò eléyìí ló pè ní dónẹ́nẹ́. Dáadáa. Sọlá sọ sọ lórí ìlà rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Lórí ètò wa, lórí rédíò wa, nílé iṣẹ́ wa, ìgbádùn yín ló jẹ wá lógún o. Ṣebí ìgbádùn tí yín níṣẹ́ tiwa ká máa dúlẹ̀. Ó kọ̀bà, ó kíjòyè, ó kéèyàn àtàtà. Ẹ̀gbọ́n jùjú tó kọjá bìkíáfù ẹ. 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 Mo kíjòyè, mo kéèyàn àtàtà. Èmi gan kọ́ba tí n bá ti bẹ̀rẹ̀ máa ní mo kọ́ba, mo kíjòyè, mo kéèyàn àtàtà, mo kọ́mọdé, mo kágbàlagbà, mo kóyúnú, mo tásẹ̀ dì í. I greet everybody ní pupa, ní dúdú, ní bòròró, ní kòkòyé, ní chinko.
Ìyàlẹ́ o.
Wọ́n ní ẹ pẹ̀lẹ́ o.
Adélùgbé. The senior
Wọ́n lé ẹ pẹ̀lẹ́ o, ìyá ẹ̀lẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́dẹ̀ Òǹdó, ẹ̀yin tẹ́ ẹ̀ gbédè ilẹ̀ Olújì, ẹ wá gba lẹ́jọ̀ lọ́wọ́ bàbá ló ń ta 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 ta. Ó kọ́ bá. Fẹ̀bí Ṣọlá Fágbàmíyè, ọmọ wọn nílẹ̀ Olújì.
Mọ́kẹ́ni àtàtà náà ìròyè rábẹ́. Mọ́kẹ́ni ìròyè mọ́kọ́bá mọ́kọ́bá.
Ẹ gbọ́ voice yẹn náà. Ó máa ń yà mí lẹ́nu báwọn olórin yẹn máa ń discover ara wọn. Ọ̀pọ̀ èèyàn ló mọ oníkan o tí wọ́n bọ́ ta, ṣùgbọ́n tó bá wá túlẹ̀, Ọlọ́run wá ṣí ẹ lẹ̀ gan-an. Ẹ gbọ́ voice.
Dr. Banji Òpèkè. Òpèkè léyìí. Ọmọ Lisa Méjì. Ẹ̀gbọ́n jẹ́ tá àbúrò tẹ̀lé. United Nations Connection. Àná wọn lẹ́gbàá ilé.
Professor Olúrẹ̀mí Òpèkè. Mo kí ẹ kí ẹ.
Mo kí ẹ kí ẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, mo kí ẹ kí ẹ.
Jọmúlọ́ọ̀fù ọ̀fọ̀ Ìjẹ̀fọ́nláńd. Venerable and Mrs. Fẹ́mi Ọ̀yáwálé. Dr. Babs Adégbàmígbé. Mr. and Mrs. Ọládùnjoyè Oyèwùmí Ọ̀làdùn.
Ọ̀kàrẹ̀ tó ń polúkọ àwọn èèyàn tó ń sanwó ẹ̀fẹ́ Bíṣọlá.
Wọ́n ké ní àtàtà náà ìlóye.
Yes, sir.
Wọ́n ké ní àtàtà náà ìlóye.
Eh? Eh?
Bàmí Kẹ́hìndé Akínfẹ́ wá mú kí ẹ. Bàbá kékeré, gbogbo ẹ̀jù. Olórí ẹbí, wá kó wa jẹ pẹ́ báyìí.
Bébà mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀ ní dàgbà òyà. Mo kí yín lọ́mọdé lágbà, mo kí yín lọ́kùnrin lóbìnrin ẹ̀. Tí ẹ bá wojú aago wa, aago 2 kù ìṣẹ́jú 5. Ẹ̀yin tí ẹ wà Nàìjíríà, aago 8 tí yín kù ìṣẹ́jú 5 ni o. Ẹ̀yin tó yẹ pé UK lẹ́wà, àbẹ́yìn tẹ́ wà ń Ghana, agogo 7 tí yín kù ìṣẹ́jú 5. Ẹ wá jẹ́ lọ sí Houston, Texas, aago 1 tí wọ́n ó kù ìṣẹ́jú 5 ni ẹ̀rí pọ̀ kọjá bẹ́ẹ̀. Bó ṣe wọ náà ní Ìṣọ̀lá, bóyá wà tóbi jù ní ṣògo.
Lẹ́ òye mi mo kí ẹ kí ẹ.
Ó dá oṣé oṣé dọ́nana oṣé Fẹ̀mísọlá.
Ní USA.
Jẹ́ ń dọ́dọ̀ bàbá wa Victor Ọláìyá, ó ní adé eré aládùn.
Aya Adébáyọ̀ ní
Bàbá wa Victor Ọláìyá rèé, eré aládùn lélẹ́yìí. Ah!
Ẹ wo wẹ́rẹ́ aládùn, ẹ wá gbọ́. Àwọn dé o, eléré aládùn, ẹ wá gbọ́. Èrò tó ń lọ ẹ̀fín jó bẹ́ẹ̀ yóò bá yùn. Tẹ́ bá délé kẹrán bí wa. Ẹ máa gbádùn.
Fakú Taiwo, mo rí yín o, Fakú Taiwo, ẹ kú àbọ̀. Kristi Alonso, mo kí yín, ẹ kú àbọ̀. Debbie Umar àbúrò mi, ẹ kú àbọ̀. Ẹ wá jọ.
Àtúgbèdé. Èrò tó ń lọ ẹ̀fín jó bẹ́ẹ̀ yóò bá yùn. Tẹ́ bá délé kẹrán bí wa.
Ẹ́ ah! Sólò ìrọ̀lẹ́ náà pè yẹn. Ibo lẹ́nu máa gbọ́rin náà? Dayọ̀ Agboola Rédíò TV ni. Ẹ mọ̀ yìí kú òun bẹ́ẹ̀, ẹ mọ̀ kú òun bẹ́ẹ̀, ẹ mọ̀ kú òun bẹ́ẹ̀, ẹ mọ̀ kú òun bẹ́ẹ̀. Ẹ ǹlẹ́ o, Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé. Bó o ní iṣẹ́ Ṣọwọ́nyá lẹ́tò. Ah! Ẹ gbọ́ sólò yẹn.
Bọ́bù Master rèé.
Ẹ wá gbé náwó wọ́ mi ó. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ náwó wọ́ mi. Èmi kọ́ mọ̀ bẹ́ẹ̀ sí sí. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ náwó wọ́ mi ó. Èmi kọ́ mọ̀ bẹ́ẹ̀ sí sí. Ẹ wá wo mi lóde o. Ẹ wá wo mi lóde. Ẹ wá wo mi lóde. Ẹ wá wo mi lóde. Ẹ jọ̀wọ́ ẹ wá gbà mí lẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ wá gbà mí lẹ̀. Bójú bá ṣe méjì
Àwọn orin tó kọjá bí kẹ́bù rèé. Ruth Ọládé Adéjùmọ̀, bẹ́ẹ̀ ṣe ń worí bàbá ló ń ta lẹ́wọ̀n Samiza Agboola, lẹ́wọ̀n Dayo Agbo Mídíà, gbogbo ẹ̀ láàrin yín. Ẹ kú àbọ̀.
Bẹ́sẹ̀ bá ṣe méjì
Àrìn wáṣá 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 wáṣá.
Ìlẹ̀kẹ̀dí ló ṣe méjì adúṣẹ̀ṣẹ̀ṣẹ̀ o.
Àjọbọ̀nsú, àjọbọ̀nsú, ee. Bọ̀sú ee.
Bẹ́sẹ̀ bá ṣe méjì àrìn wáṣáwáṣá.
Wáṣá wáṣá.
Ìlẹ̀kẹ̀dí ló ṣe méjì adúṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Àjọbọ̀nsú, àjọbọ̀nsú, ee.
Ọjọ́ tí mo ro ní ṣá ohun ojú mi rí.
MC plenty talk, plenty talk. MC ọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ tó pọ̀, mo rí yín o bẹ́ẹ̀ ṣe wọlé. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wọ̀. Ṣọwọ́ yẹ́lẹ̀tò tó ń lọ lọ́wọ́ ẹ̀ lè mí sí ẹ mọ́kùn bẹ́ẹ̀.
Ìkan mi ń rí ìkan tún kò tóbi.
Ẹ́
Èyí tí ń fọká ó fi bàtà sí mi lẹ́sẹ̀.
Ah ah.
Èyí tí ń rí ó fi jíè sí mi lọ́rùn.
Ìwọ nìkan tán.
Èyí tó ń já rìnrìn bí ìgbà ṣàfù ìyẹn sùn sí mi láyà.
Ah, Bọ́bú Master.
Mo fọ ní bàtà sílẹ̀ mo bá láyà lọ.
Ìkà ni ẹ, ìkà, ìkà, ìkà pátápátá.
Mo fọ níṣẹ́ sílẹ̀ ògbọ́dọ̀ tí bá láyà.
Ó bá láyà lọ, kàyí sí.
Ta ló lè jọ pẹ́ láláì nígbà?
Ah, tóònù lè kú.
Bímọ láláì sọ́kùnrin.
Màrí adẹ́rú ẹ̀ wò.
Àlọ́tọ́jọ́ àláyé ti dáyé.
Pé
Àgbékalẹ̀ tó
mo mọ ibi tẹ́ ń lọ, Mr. Kampari. Cinderella ń bọ̀ wá bá yín.
Ká fowó sílẹ̀ fọmọ kọ́mọ ó ṣẹ̀yìn délédé mi yẹ́yẹ́.
Ayé wa o.
Yẹ́yẹ́.
Ẹ kó máa lọ. Ó ga. Ó jẹyán jẹyán kò máa láṣọ lára. Wẹ́rẹ́ lè kí ká ń fẹ̀ wúyá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Kí ló dé tó yẹ kókó náà fi sí? Wọn lè gbérú ẹ̀ lọ Paris, kán gbé lọ Amẹ́ríkà, kán gbé lọ Japan. Ah. Wickedness in the highest order. Àti kó máa jẹ yẹn kò láṣọ.
Olórí ọtí mọ́ ẹlẹ́sẹ̀ spiro.
Kí ló dé? Obìnrin náà ni bàbá yìí kí báyìí torí Ọlọ́run, for God's sake.
Wọ́n gbàjọ́ mi o, àpèlèdè. Láìsọ ọmọ mi ò ní mẹ́rù máa kọ̀ bá lọ́gẹ́ ní má bá lọ. Ìyàwó tí mo fẹ́ràn, ọkọ ló ń gbé o.
Ẹ ṣe dá Aláàjì, Aláàjì pásítọ̀.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ẹ
Arẹwà tí bàbá fẹ́ràn
lóko ló ń gbé o bàbá.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ó jẹyán jẹyán kò má láṣọ lára.
Wẹ́rẹ́ lè jí ká ń fẹ̀wù yá.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Èmi ò láì attitude yẹn. Ìyàwó tó bá fẹ́ràn, Amẹ́ríkà ló yẹ kó mú lọ àbí London. Ah ah. Ẹ̀yin ò gbọ́ ní nígbà tí bàbá Victor Láyà ó ní ọmọ pupa màá mú ẹ lọ sí London. Ẹ wá ṣe ẹ wá fi ìyàwó tẹ fẹ́ràn sóko. It's Ègúdà kò dáa.
Gẹ̀rẹ́ ní lọ́dọ̀ kan.
Ẹ́
Gẹ̀rẹ́ ní lọ́dọ̀ kan. Ṣé wàá lé gẹ̀rẹ́ ní lọ́dọ̀ kan? Gẹ̀rẹ́ ní lọ́dọ̀. Ìyàwó òjò gẹ̀rẹ́ ní lọ́dọ̀ kan. Gẹ̀rẹ́ ní lọ́dọ̀ kan. Ìyàwó òjò gẹ̀rẹ́. Ìyàwó òjò gẹ̀rẹ́. Ẹ wo bèbè sí láò. Ọlọ́mọge tó rẹwà tó sẹpẹ́. Ìṣó gbangba títì kò fọwọ́ kọkọ lórí. Alábọ́kọ màmá jala. Ìyàwó òjò gẹ̀rẹ́ ní lọ́dọ̀. Ló mú mi délùú.
Ẹ má ti wọ̀lú London. Yes, ẹ pẹ́bọ̀ ó máa wúndì ní kó bẹ́ẹ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀ Nàìjíríà díẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ń bani nínú jẹ́ o. Tí a bá láàní sọ wọ́n ní gbàdúrà fún Jerúsálẹ́mù kí àlàáfíà lè wà ní Jerúsálẹ́mù. Wọ́n fàwọn èèyàn ṣògùn owó mọ́ Nàìjíríà pátá náà tí wọ́n ń lò báyìí ó dójú ẹ̀. Ṣé wọn ní sọ àwọn arábìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní òòrùn pé ẹ má wọ pátá mọ́? Nǹkan burúkú, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Everybody, everybody, you go wound you Nàìjíríà.
But I know that it's true. Really well, oh, my blood is for your window.
Ṣé táwọn tó bá ṣèjọba dáadáa, ṣáwọn èèyàn láwọn ṣe yahoo yahoo? Ṣáwọn èèyàn láwọn fẹ̀yàn ṣoògùn owó? Ṣùgbọ́n ńgbà tó léèdè ò bá ti dáa, táwọn èèyàn rówó gbà ńgbà tó yẹ kán rówó gbà, ọ̀nà dà láti mọ wọn aṣoògùn owó. Mo rá Ìdòwú, mọ́mì wa, mo rí yín o. Mọ́mì wa, mo rá Ìdòwú, mọ́mì pásítọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa ń kọ́? Orí ètò Ṣọ́wọ́nyá la wà o. Happy New Year ma. Àṣèyí ṣẹ̀mí ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa o. Gbogbo ohun tá a lé lọ́dún tó kọjá tá a bá, gbogbo ẹ̀ la máa gbá lọ́dún yìí. A máa lé, a máa bá, tó máa gbá padà lórúkọ Jésù. Ẹ káàbọ̀, mọ́mì. Mo lọ́rọ̀ Nàìjíríà ń kọ mí lómi inú, ó ń kọ mí lómi òde. Nígbà tẹ́nìkan bá lọ ń kówó pamọ́ tí ò ná fáwọn èèyàn, tíjọba ò gbowó ta fáwọn èèyàn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kú lórí ebi. Ńgbà wo wọn ní máa fèèyàn ṣe oògùn owó? Èyí tó wà lẹ́mbẹ̀ ni pé ò gbúdọ̀ sápátá síta mọ́. Ńgbà tán tiẹ̀ láwọn obìnrin ọ̀wọ́ pátá mọ́ báyìí, ṣé wọn ní padà sórí pátá ọkùnrin? Àmọ́ àwọn ọkùnrin kan tó yẹ pé wọ́n ti wọ pátá tẹ́lẹ̀, ṣòkòtò lásán náà wọ̀. Tó bá di pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní mú ṣòkòtò, ó dójú ẹ̀dùn. Àfi káwọn èèyàn máa rin òrìn Nàìjíríà kọ́lọ̀ wọn gbà wá. Nàìjíríà my country.
Say what?
She go good o,
Say what?
She go good o,
Say what?
Ololo pípí.
Ololo pípí.
Nothing dey pa.
Nothing dey where.
Anything that pa na cry.
Inside that form of page 2 it's one dey go. No people no go hide am. Gbọ́sẹ̀wò. Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀ she go good o. Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀ she go good o. Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀ she go good o. Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ọ̀kálá baby.
Yokokoko, yeah, yokoko, Jando, Ọba Papo,
Nàìjíríà ó máa wúdi ní. A gbọ́dọ̀ tún Nàìjíríà ṣe kó dáa. Because tí Nàìjíríà bá dáa, kí làwa ń wá láwùsá Nàìjíríà? Tàwa lẹ́yìn fẹ́ dìbò fún ní February yìí? Àwọn mẹ́ta lèmi fẹ́ dìbò fún tèmi o. Wọ́n dìbò fún Ọmọwéyẹlé Sowore, wọ́n dìbò fún Àtíkù, wọ́n tún dìbò fún Buhari. Àbí ẹ sọ fún wọn ní ka ìbò yẹn nìyẹn. Hey! Ó ga.
Wọ́n lẹ́nu bẹ́jọ. Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀ ṣíkó wúndò ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
She go wound o.
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
She go wound o.
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
She go wound o.
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
She go wound o.
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
She go wound o.
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Say what?
Ẹ̀frẹ́bọ̀ ẹ̀frẹ́bọ̀.
Nàìjíríà yìí ti
Stella Omerekoka. Queen Stella Omerekoka. How are you? How's the king? Nice seeing you on the program. My love, eh? Yes.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Okay.
Gbé kémi gbé.
Bọ́lájí Àmọ̀wó, àwọn bàbá ló ń ta. BJ kan, Bọ́tímọ̀ kan, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. How dey go dey go? Máa fine ẹ, máa fine ẹ, BJ. N ò rí ọ Sátidé, máa fine ẹ, yes. Eh? Eh? Eh?
Ó yá kájọ gbé. Gbé kémi gbé.
Ibi tí Nàìjíríà ń lọ 2019. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ àti wọlé. February ti wọlé. Ta la fẹ́ dìbò wa fún?
Torí kò sí ibòmíràn.
Àforílẹ̀-èdè tó máa bàjẹ́.
Tó lè dàbí ilé.
Àjò lè dàbí ilé, believe it.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀
Ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ìwọ gbé bẹ́ẹ̀ kẹ́mi náà gbé ẹ̀jẹ̀ gbé Nàìjíríà yìí.
Ló dára. Ká finú wénú, ká fikùn lukùn, kí Nàìjíríà kó lè tẹ̀síwájú. Ogun ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí ti tó. Ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà. Haúsá, Ìgbò pẹ̀lú Yorùbá. Ṣe láṣàjọjì ìjà òmìnira. Òmìnira ní àtúnbára wájà. Èdìrẹ́ ogun èṣù yìí gbé kájọ gbé. Ó yá kájọ gbé. Ó yá kájọ gbé. Yẹ́sù.
Ẹ̀.
Kó máa gbọ́dọ̀ bàjẹ́.
Nàìjíríà ò gbúdọ̀ bàjẹ́ o.
Torí kò sí ibòmíràn tí a lè
Àwa tá a wà lókè òkun, ẹ̀jẹ̀ wá bọ́lẹ̀ èdè Nàìjíríà yìí máa dáa. Àjò lè dàbí ilé o. Gbogbo ohun tá sọ níjọba l'Amẹ́ríkà ṣẹ́nu tiẹ̀ gbà á, ṣó lè sọ̀rọ̀ ńbẹ̀? Tó bá jẹ́ Nàìjíríà ló wà, ó lè sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ àjọ gbé, ẹ̀jẹ̀ àjọ tún Nàìjíríà ṣe.
Ọmọ ìyá kan náà ṣálájẹ́.
Àbí?
Ìjà ló dé torí òwe.
Ìjà ló dé lórí dòwe.
Ọ̀rọ̀ òṣèlú wa.
Our political crisis.
Ló kó bá gbogbo wa o, ló kó bá ọrọ̀ ajé wa.
Torí kò má lè jẹ́ kí ìjà máa wà. Ìjà bá ti dé ó ká parí ẹ̀ ló yẹ.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe gbé
Tó o bá ti ẹ̀rọ ayé tiẹ̀, ro ti àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn.
Ó yá
Tí wọ́n máa máa kà ẹ́ gẹ́gẹ́ bí Bíbélì. Kí ló fẹ́ sọ pé ògbélé ayé ṣe? Ẹjẹ́ á tún Nàìjíríà ṣe. Ó dọwọ́ tèmi, ó dọwọ́ tiẹ̀. February ló tún wọlé yìí o. Ẹgbẹ́ APC, ẹgbẹ́ PDP, ẹgbẹ́ AAC, ẹgbẹ́ SDP, ẹgbẹ́ PDP, ẹgbẹ́ kìnìkan, ẹgbẹ́ LRC, ẹgbẹ́ gbogbo ẹ̀. Ẹgbẹ́ bíi 75 náà ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀rí pé ó yani lẹ́nu. Ó dẹ̀ pé àwa náà lọ dẹ́gbẹ́ kan lẹ̀, DAR, Dayọ̀ Agboola rédíò party. Ah, Nàìjíríà, Nigeria, my country Nigeria.
Yes, sir. Come, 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 my brothers and sisters. All that you I don't care attitude no be amo. You say which one concern you? Ah, make you think the thing well. Because Andrew wey check out still dey here. So make I tell you.
Andrew tó jẹ́ kàtúgbà ńkọ́ ibẹ̀ Nàìjíríà padà.
10 and 10 pence.
Ẹ wò ó.
Na him make we go.
Ẹ jẹ́ ń ju national anthem wá kí wọ́n wọ yàrá kéde ẹyin.
Say I no tell you.
Tí n bá ju national anthem yẹn, yàrá kéde ló kù táwọn wọ̀ lọ. Let's go, honda gbóhùn sókè, ó yá.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó o. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́yá. Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìbọn sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́yá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjòta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best.
One is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni,
Every Monday
tí Friday
látọjọ́ ajé
lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn,
Wà polówó ọjà kájé bugbájẹ́.
Polówó ọjà tàbókòrò.
Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ́. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúkì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúkì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ní àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 lẹ́nu mẹ́sàn-án lẹ́nu yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀lẹ̀ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ làkọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mo ní ẹ má gbàgbé pé nírọ̀lẹ́ òní ní ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ìwé tá ń kà lọ́wọ́, Ọ̀rọ̀ Olúwa ẹ̀ẹ́dẹ́.